Àti Ilé-Ifẹ̀ ni olúkálùkù ti wá, tí àwọn bàbá wa ní kinní kan wọ́n ń pè ní atọ̀nà. Atọ̀nà yẹn dàbí Ifá. Àwórì ló name Ifá tó wà nínú omi. Ìyẹn ni wọ́n fi ń sọ wípé Àwórì. We descend from Ilé-Ifẹ̀, especially Yorubas. We descended from Ilé-Ifẹ̀. So àti Ilé-Ifẹ̀ ni olúkálùkù ti wá, tí àwọn bàbá wa ní kinní kan wọ́n ń pè ní atọ̀nà. Atọ̀nà yẹn dàbí Ifá. Nígbà tí wọ́n gbé Ifá kalẹ̀, àwọn tó di Ifá mú, tí wọ́n ṣe ètùtù sínú àwo, omi ló ń gbé bọ̀. Bómi ṣẹ̀ṣẹ̀ ń gbé bọ̀, ó dúró sí ìṣẹ̀rí òkè. Ìṣẹ̀rí òkè, ìṣẹ̀rí ti Bágà. Ńgbà ó débẹ̀, tómi yẹn bẹ̀rẹ̀ sí ní transfer, ó wá rì sí Ìdó. Nígbà tó rì sí Ìdó náà ni wọ́n ń pè ní Àwórì. Ìyẹn ló fi jẹ́ pé sókè pé ìka orúkọ yẹn, Àwórì land. It was then ó dé ibì kan. Nígbà tó dé Ìdó yẹn, Western Region ni. It was Western Region by then. Àwórì ló pọ̀ jù. Àwórì ló name Ifá tó wà nínú omi. Ìyẹn ni wọ́n fi ń sọ wípé Àwórì. Ibi tó rì sí ní Ìdó.